Aláròye máa wí o.
Àbádòfin owó-orí tuntun, ó ṣeé ṣe kí Ààrẹ Tinubu gbà sáwọn ẹ̀yà Haúsá lẹ́nu o, ọmọọṣẹ́ Tinubu. Ọ̀kan lára àwọn olùdámọ̀ràn Ààrẹ Tinubu lórí ètò ìròyìn, Daniel Bwala, ti ní ó ṣeé ṣe kí olórí orílẹ̀-èdè yìí, Ààrẹ Tinubu, gbà sáwọn ẹ̀yà Haúsá tí wọ́n tako àbádòfin owó-orí tuntun tí Ààrẹ Tinubu gbé síwájú àwọn aṣòfin àgbà làbújá lẹ́nu. Bẹ́ ò bá gbàgbé, láti ọdún tó kọjá tí Ààrẹ Tinubu ti gbé àbádòfin ọ̀hún síwájú àwọn aṣòfin àgbà làbújá pé kí wọ́n bá òun buọwọ́ lù ú, làwọn ará òkè ọya tí ń takò ó. Wọ́n láwọn kò ní í nífẹ̀ẹ́ sí i nítorí pé ó máa ṣàkóbá ńláǹlà fáwọn èèyàn àwọn. Gbogbo ọ̀nà tí Ààrẹ Tinubu mọ̀ ló sì ti gbà báyìí láti jẹ́ kí àbádòfin ọ̀hún kẹ́sẹ járí, ṣùgbọ́n gbogbo bó ṣe ń ju abẹ̀bẹ̀ ọ̀rọ̀ náà sókè, ibi pẹlẹbẹ ló fi ń lélẹ̀. Kódà, Ààrẹ Tinubu tún rán àwọn ẹlẹ́bẹ̀ kan lọ bá àwọn olóṣèlú ilẹ̀ Haúsá náà, ṣùgbọ́n ṣe ni wọ́n fàáké kọ́rí pé láé, àwọn kò ní í gba àbádòfin náà lọ́wọ́ ààrẹ. Báwọn olóṣèlú ilẹ̀ Haúsá yìí ṣe ń sọ pé àlá tí kò ní í ṣẹ lọ̀rọ̀ náà, bẹ́ẹ̀ níléeṣẹ́ ààrẹ pàápàá ń sọ pé ó di dandan kí àbádòfin ọ̀hún kẹ́sẹ járí láyọ̀ àti àlàáfíà. Ọ̀gbẹ́ni Báwà, tí í ṣe ọ̀kan pàtàkì lára àwọn ọmọọṣẹ́ ààrẹ, ti bá àwọn oníròyìn iléeṣẹ́ tẹlifíṣàn Channels TV sọ̀rọ̀ lọ́jọ́ Ajé Monde, ọjọ́ kẹfà oṣù kínní ọdún yìí nílùú Àbújá. Ohun tó sọ ni pé pẹ̀lú bí àwọn olóṣèlú ilẹ̀ Haúsá ṣe fàáké kọ́rí pé àwọn kò ní gbà pé kí àbádòfin ọ̀hún kẹ́sẹ járí, ó ní ó ṣeé ṣe kí Ààrẹ Tinubu tẹ́tí gbọ́ àlàyé táwọn olóṣèlú ilẹ̀ Haúsá àtàwọn gómìnà wọn fẹ́ sọ. Gẹ́gẹ́ bó ṣe wí, kò sóhun náà, àbádòfin yìí máa kẹ́sẹ járí ni. Lóòótọ́, àwọn ẹ̀yà Haúsá mọ̀ nípa ọ̀rọ̀ òṣèlú lórílẹ̀‐èdè yìí dáadáa. Ẹ̀yà náà ni mo ti wá. Kò sóhun tí kò ṣeé ṣe rárá. Pẹ̀lú bí àwọn olóṣèlú ilẹ̀ Haúsá, pàápàá jùlọ àwọn gómìnà, ṣe yarí pé àwọn kò ní gba àbádòfin ọ̀hún wọlé, ó ṣeé ṣe kí Ààrẹ Tinubu tẹ́tí gbọ́ àlàyé tí wọ́n ní láti ṣe nípa àbádòfin ọ̀hún. Ó ṣeé ṣe kí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí yí àwọn ohun kọ̀ọ̀kan padà nínú àbádòfin ọ̀hún, ìyẹn bí ohun tí àwọn èèyàn náà ń sọ bá jẹ́ ojúlówó ọ̀rọ̀. Ṣùgbọ́n lópin ohun gbogbo, àbádòfin ọ̀hún máa padà dòfin lórílẹ̀-èdè yìí ni, kò sóhun tó lè dí i lọ́wọ́. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn fún Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sí etígbọ̀ọ́ yín.